مولاي ذا القرنين يا ابن محمد، أمير إلهي طبت أصلا ومنصبا، ورثت لواء الدين من شيخ عالم مجدد دين الله في أرض يوروبا. مولاي ذا القرنين يا ابن محمد، أمير إلهي طبت أصلا ومنصبا.
Ọlọ́run ṣe fún yín, Ọlọ́run jọ máa pọ̀ sí.
آمين يا الله.
Ọlọ́run ṣàlékún ẹ̀mí gígùn fún yín.
آمين.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. لا إله إلا الله. سيدنا محمد رسول الله عليه السلام.
الحمد لله الذي جعل الإيمان عمادا وجعل الحياء له وسادا ومهادا.
Ọlọ́run ọlọ́gbẹ́ra mọ́fẹ́ bàbá rẹ̀. Ọba tó fi ká gbà fún un, gbogbo tó bá ṣe níṣẹ́, ó fi ṣe òkú ìfarajì. Ọwọ́ fi ká ní tìjú sí gbogbo tá a bá ń ṣe, ìrọ̀rí àti ìfaralé tí jẹ́ ibùsùn Ọlọ́run fi ṣe fún un.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة تورث
Ọlọ́run ni.
أكرم من عبد وأتعر من سجد.
Ẹnì kan lápalẹ́nu àwọn tí jọ́sìn fọlọ́ tó tó ànẹ́bì. Ẹnì kan ò foríkalẹ̀ kó ní mímọ́ tó tó ṣe Ọlọ́run Muhammad.
صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن سار على نهجه إلى يوم التناد.
Ìkẹ́ Ọlọ́run tó búyà yìí, àláfíà Ọlọ́run tí ò ní rú, Ọlọ́run kó bá ṣe é bẹ̀ fún yẹ́lá Muhammad, fáwọn ìdílé ń ṣe Ọlọ́run, bá a ṣe báwọn sàábò ń ṣe Ọlọ́run, kó sì mọ́ nígbà kan ní ọmọ àwọn òkú wà láyé ní bẹ, kó sì máa bẹ bẹ́ẹ̀ lọ́jọ́ àkójọ tí wọ́n lọ́dọ̀ bàbá náà.
أما بعد،
Lẹ́nu àgbà náà,
فيا عباد الله،
ẹ̀yin ẹrúṣẹ́ Ọlọ́run tá a jọ wá pàdé sí lọ́hùn.
أوصيكم ونفسي بتقوى الله.
Bàbá ní báwo ti fi ra àwọn ẹlẹ̀ láti máa kìlọ̀ fún àwọn kìlọ̀ bẹ́ẹ̀ náà pé ìbẹ̀rù Ọlọ́run nìkan ìlẹ́jọ́ ọgbọ́ ẹ̀mẹ́ta yẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
فهي خير زاد وأكرم عدة ليوم المعاد.
Ìbẹ̀rù Ọlọ́run ló tóbi jù ní téèyàn tọ́jú pamọ́, kódà òun ló lè gbé ní débi téèyàn ń lọ lọ́dọ̀ àkójọ.
عباد الله، إن الله سبحانه وتعالى حين خلق الإنسان لم يرد له أن يكون جسدا يتحرك، وإنما أراده روحا تسمو وعاقلا يهتدي.
Ẹ̀rọ sí Ọlọ́run. Ọlọ́run wa ẹnì kó kúkú lọ tọrọ pé a fẹ́ ọ̀dá wa, òun ló wù tó fẹ́ dá wa. Èrò rẹ̀ tó fi dá wa ni pé kò fẹ́ kákà jẹ́ ara tí ọkàn máa kiri kí bàùn bí ọlọ́bàá bàùn, ṣùgbọ́n wọ́n fẹ́ Kẹ́mi ẹ̀mí tí ó máa bẹ lára wọn máa dàgbà sí i, kí làákà ìwà ó sì máa jí pépé kọ́ mọ̀gà sí i.
وقلبا يخشع وخلقا يزكو. ومن أعظم ما يزكي الأخلاق خلق الحياء الذي إذا وجد ساد.
Èrò Ọlọ́run sí wa, wọ́n fẹ́ ká ní ìwà tí ó dáa, wọ́n fẹ́ ká ní ọkàn tí ó máa bẹ̀rù un, wọ́n fẹ́ kí gbogbo ìgbé ayé wa ní kékeré lágbà àti lógo kó máa wú ènìyàn tí ó bá rí bí wa. Tọ́lá wá ṣe pé bọ́lá ti ṣe ní. Ohun tọ́lọ̀ wá fi sọba gbogbo tí fi jẹ́ kí wáyọ̀ mọ́, òun náà ni kéèyàn mọ ọ̀dà kí n ṣe báyìí. Èébú náà jẹ́ fún mi náà jẹ́ fáwọn èèyàn tá bá mọ̀ mí mọ̀ mí tá à ń pè ní tìjú.
وإذا فقد فسد العباد والبلاد.
Ẹni ọba ní tìjú ní jẹ́ aṣíwájú. Ẹni tí ọ̀bá mọ ojú ń tì mí tí kàn ń ṣe tọ́lọ́ wúlò gbà. Kódà òun ò ní dá, kò ní jẹ́lu ní ọ̀dà, kò ní jáwé èèyàn ní inú tó dá.
عباد الله، لو تأملنا خلق الحياء لوجدناه حارسا وضعه الله في قلب
Ìyẹn ń ṣe Ọlọ́run.
Dáwọ̀ wá tẹ̀lé ṣe ní mọ̀.
عباد الله، إن الله سبحانه وتعالى يحب من عبده أن يستحيي منه، ولكن كيف يكون الحياء من الله؟
Ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wa tó ní wá, ọfẹ́ fún wa ká ti jù ún gbogbo tá a bá ń ṣe, tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń wà, ṣùgbọ́n bó láti ti jù Ọlọ́run.
أن تعلم أن الله يراك وأنت وحدك كما يراك وأنت بين الناس.
Ọwà níbi kan, ọwọ́ àwọ̀ tó wọ́n ṣì ọlẹ́nì kankan ò rí ọ. Ọba tó ní wa àtọ̀tọ̀ kò tún tó wo ó yẹ kó ọmọ pé rí ọ kó ọmọ ń bẹ ní wọn nìkan bọ́ bá tún túbọ̀ wà pẹ̀lú àwọn èèyàn, Ọlọ́run rí ọ.
وأن تعلم أن الخلوة لا تخفيك عن ربك.
Ọ̀sàlẹ̀ ẹ̀mọ́ ni wípé ibi tó wà níwọ̀n nìkan tó palẹ̀ kò dé tẹ́nìkan kò rí ọ. Ọlọ́run ọba kọ̀ọ̀kan rí ọ̀pamọ́ fóun òun rí.
وأن الظلمة لا تسترك عن خالقك.
Ọlọ́run rẹ tó dá ọ kò sì fi ọ́ pamọ́ débi kọ́mọ́ rí ọ, kọ́dà gbogbo àwọn ẹ̀dá ìṣẹ̀dá rẹ, Ọlọ́run ò rí kan kú.
وأن السر عند الله علانية.
Àwọn alámọ̀ kọ̀ọ̀kọ́ tá à ń bá agbára pamọ́ àti tá àti kọ̀ọ̀kọ̀ bákan náà ló lọ́dọ̀ Ọlọ́run ò rí kan kú.
قال تعالى:
Ọba tó ga lọ́lá tó sọ báyìí.
ألم يعلموا بأن الله يرى.
Ọmọ èèyàn ń ṣe tó wù ú, yẹ wá lọ kọ́lọ́wọ́ òrí òní Ọlọ́run rí kò tí ì fẹ́ mú ni.
وقال سبحانه وتعالى.
Àwọn èèyàn nítorí pé àmọ́lọ́hùn míì kí yóò ṣàwátà ní lójú ti sọlọ.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Bàbá jẹ́ pé ọ̀kan lọ́lọ́run bí tí ń jọ́kan rẹ̀ bọ̀rùn bí ó sì ti jẹ́ máa jẹ́ lọ́run lóhun nìkan tí ọ̀sẹ́ni tó lè ṣe bí rẹ̀.
وأشهد أن سيدنا وقدوتنا وحبيبنا محمدا الذي كان أشد حياء من العذراء في خدرها.
Wọ́n yóò jẹ́ ìtẹ̀lé pé ọ̀gá wa, aṣíwájú wa, olólùfẹ́ wa, akọ́niyọkú onú àrùn láti wọ́n bí ìmọ̀lẹ̀ ìmọ̀nà ní Muhammad. Ẹrúṣẹ́ Ọlọ́run ni òjíṣẹ́ Ọlọ́run, ànábì tó lójútì ju ọmọ ṣiṣí tó dá wà nínú lẹ́tẹ́nìkan ò rí tí ó tún máa tijú pé ìtẹ́nìkan orí mi, ìtìjú ànábì ju ọmọ ṣiṣí lọ.
عبده ورسوله.
Ànábì òun kú ẹrúṣẹ́ Ọlọ́run ni lọ́mọ rẹ̀ lẹ́rúṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni tó jíṣẹ́ Ọlọ́run dáa.
صلى الله عليه وسلم وعلى آله وصحبه إلى يوم التناد.
Ìkẹ́ àtàláfíà Ọlọ́run kó wọn kó sẹ́lẹ̀ Muhammad fáwọn ìdílé àwọn sàábò ṣe Ọlọ́run àti gbogbo mùsùlùmí tí wọ́n ti wáyé káwọn tó dé, àwọn táwọn tó bí àtàwọn tí ó tún dé tí wọ́n lè dé kíkẹ́ ọmọ bá fá kó fi lọ́dọ̀ Ọlọ́run pàdé dáhùn ìgbé Ọlọ́run.
أما بعد،
Ìyẹn ṣe Ọlọ́run.
فيا عباد الله، لقد كثرت في زمننا أسباب الذهاب بالحياة.
Lásìkò wa tá a wà yìí, láàárẹ̀ nìkan tí ó ṣe nìkan ní sáyì tí kálukú kan ṣe tó kù lọ. Àwọn okùnfà ṣá, okùnfà ìlójútì, ọmọ èèyàn dúró níbi pé
أن تزينوا بالثياب.
Ọ̀dà kẹ́ ẹ̀ máa ra aṣọ kalẹ̀ fáwọn ọmọ yín. Ọ̀dà púpọ̀. Ìbẹ́ ẹgbẹ́ ṣe wọ́n lọ́ṣọ̀ọ́ ni. Àmọ́ tó dáa jù yíhun ṣáájú, òun ni kẹ́ ẹ ṣe wọ́n lọ́ṣọ̀ọ́ lójútì. Ẹni tó bá ti lọ́ṣọ̀ọ́ lójútì tí ó bá wọṣọ kò ní wọṣọ kásọ.
وربوا بناتكم على العفة قبل أن تزينوهن، أن تربوهن على الزينة.
Ọmọ bá lo yẹtí, tó lo yẹrí, tó lo yẹ ọrùn lọ́mọbìnrin, ó dáa púpọ̀ sọ́nà ni. Àwọn tó dáa jù kẹ́ ẹ fi ṣàwọn ọmọ yín lọ́ṣọ̀ọ́ lóbìnrin, òun ni kẹ́ ẹ fi yé wọn pé dédé bí mo ti ní mọ̀ ní èyí ní ṣe tagbára mi lọ. Yóò jẹ́ oyè wípé ẹnìkẹ́nìkan ò lè fi owó kan tẹ̀wọ́n, àbí wọ́n gbé lọ kílọ̀bù, àbí wọ́n gbé lọ ibi tí ó ti máa jẹ ẹja tó nírun mú, tí ó wà tara bẹ́ẹ̀ bọ́ sọ́wọ́ àwọn tí wọ́n jí gbé lọ, tí wọ́n ṣe lọ́wọ́ fún yín. Ẹ fi kọ́ àwọn ọmọ yẹn tí wọ́n mọ̀ pé ntọ́nà ń bá ṣe ló ṣe é ṣe. Èyí ò ló gbé yín ṣáájú kí wọ́n tó máa sọ̀sọ́ à ń tọ́ lélẹ̀, à ń tọ̀tọ̀jú.
فإن الأمة التي يحكمها الحياء يحيا فيها الضمير.
Ẹ mọ̀ pé èèrà ń ka àwọn yòókù ẹ̀ ní lọ́wọ́ ní nígbà kékeré mi, àwọn àbí èèrà pé ń kò lọ́wọ́ dàgbà. Níbi yòówù tí àwùjọ yòówù tí ìlójútì bá wà, ẹ̀mí àwọn èèyàn oníkù ẹ̀mí wọn mọ̀ èyí sí tọ́lọ́run.
وهي أمة تحفظ أعراضها وتسون ألسنتها.
Àwùjọ yòówù tí ìlójútì bá wà, ìtìjú àwọn ẹni tó ju ni lọ, ìtìjú déédéé báyìí, ìtìjú ẹni tí ò tó ni, yóò máa sọ ọmọlúàbí kọ́ mọ́ bàjẹ́, yóò tún wá máa kó ahọ́n wọn níjànú wọn ní máa sọ̀rọ̀ làwùlà òkúta yóò máa wà sí.
وتحترم كبيرها وترحم صغيرها وتراقب ربها في السر والعلن.
Àwọn tó bá jẹ́ àgbàlagbà, ìlójútì ọ máa sọ fún wọn pé àábọ̀wọ̀ wọn ni o. Àwọn tó bá jẹ́ ọmọdé tí ò tó ni, ìlójútì ọ máa sọ fáwọn àgbà pé ẹ ṣàánú àwọn kéékèèké yìí, ẹ̀yin náà ti wà bí wọn rí. Kọ́dà ìlójútì tẹ́yọ̀ bá ya aṣa yóò sọ fún yẹn pé ṣe bọ́lá òun lọ fẹ́ sìn, ó yẹ kó olójútì ọba tó fẹ́ sìn.
عباد الله، اجعلوا بينكم وبين معصية الله حياء، وبينكم وبين حقوق الناس أمانا.
Ẹ̀yà ló sọ náà. Ṣé ẹlẹ́ni dèédé wa èèyàn bí wa náà ni tí máa ń pẹ́ lọ sọ́ra yín pẹ̀lú mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ní tọ́tọ́ kàkẹ́ lọ ká tó wá kọ́ lọ́hùn wa tó dá wa tó lè fi wá rọ tó bá wù ú. Ẹ jẹ́ kí ìlójútì ọmọ bẹ láàárín yín sọ́lọ́hun ní gbogbo nǹkan tẹ́ máa ń ṣe. Ẹ sì wá sọ ìlójútì láàárín yín sáwọn èèyàn, àmọ́ èèyàn tó bá gbé sọ yín, ẹ mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń ṣàìdá. Bọ́lá ń bá ń fún àwọn nǹkan rẹ̀ tí è béèrè, ó lè jẹ́ pé ìbẹ̀rẹ̀ tí yóò ti bẹ̀rẹ̀ ìyà fún yín tí ó sì ní kátà ọmọ yóò jogún ẹ̀.
وبينكم وبين نعم الله شكرا.
Ìkẹ́ Ọlọ́run, ìdẹ̀rọ̀ Ọlọ́run ń ṣe fún yín ní ẹ̀ níṣẹ́ tẹ́ ṣe síwájú Ọlọ́run. Ẹ lójú tì fọlọ́run pẹ̀lú kẹ́ ẹ máa dúpẹ́, kẹ́ ẹ sì máa lò lè ra dáadáa, ẹ má bẹ̀rù nínú jẹ́.
فإن من استحيا من الله حق الحياء حفظ الرأس وما وعى.
Kò ní dájú sáká ẹni ó bá ṣe pé ọbẹ̀ sọ ìwọ Ọlọ́run ní pàápàá ìlójútì. Orí rẹ̀ ń yóò máa sọ tí ó kó síbẹ̀. Kò ní ṣe pé ọ̀rọ̀ tí ó bẹ bí jẹ́ tí ó dẹ̀sẹ̀ rú ní ọmọ kó síbẹ̀. Wọ́n wà ní àáfàá lágbájá lọ́sọ báyìí. Ọmọ pé àgbọ̀ inú àwọn àáfàá tó lọ síwájú nítorí kó sáfẹ́ sọ nǹkan tuntun.
حفظ الرأس وما وعى.
Yóò máa sọ orí rẹ̀ àti nítorí mò ń sọ ń kó sínú ẹ̀.
كالأذن
Etí, ojú, imú, ẹnu, gbogbo tí ń bẹ nínú ẹni gbogbo ẹ̀ ní ọmọ sọ́kọ́ tó máa ṣe tí máa ṣe.
والبطن وما حوى.
Inú rẹ̀ tí ó máa kó jẹ sí kò ní ṣe pé èyí wù mí èyí wù mí náà máa kó síbẹ̀, yóò máa sọ tí ó máa
ذكر الموت والبلاء وآثر الآخرة على الدنيا.
Ẹni wá fẹ́ tijú Ọlọ́run lódodo yóò máa rántí ikú. Tó máa lówó kú sílé tóun náà kú sáàrin ọ̀nà ńkọ́. Wọ́n máa lọ́dọ̀ àwọn tí ó mójútó òun ni tóun náà kú sọ́dọ̀ àwọn tí wọ́n ní kà òun kọ́. Kọ́dà kó tó kọjú yóò máa sọ gbogbo tí ń sàwọn kan ní bóòlù mọ̀ gbogbo tòun ó rí yóò wá pàtàkì ọ̀run gbayé lọ.
عباد الله، إذا استحيا التاجر صدق في البيع والعهد.
Ẹ̀yẹ́ ń sọ lọ́wọ́. Ẹ̀yin oṣòwò ẹ̀ ń tajà fún wa táwa náà rà á. Ẹ lójú tí owó ẹgbẹ́ ká sòdodo ọ̀rọ̀ ni. Ẹlòmíì tí ń já ọjà pọ̀, kọ́dà kò tún lọ ṣọ́ọ̀bù wọn tún ní sọ́ọ̀bù tún ní warehouse. Bẹ́ẹ̀ bá béèrè pé èé ṣe kí lórí mú bẹ́ẹ̀, ọlọ́wọ̀n ọ̀fàlùbáríkà sọ́wọ́ rẹ̀ nígbà tó ń lò tí ju Ọlọ́run lára títà wá wà yòókù.
وإذا استحيا الموظف حفظ الأمانة والجهد.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn oníṣẹ́ ìjọba tó ń gbowó oṣù. Ẹlòmíì sáré ńgbà tí ń múra tí ọ̀pọ̀ ọgbọ̀n ọdún tó ti wà lẹ́nu iṣẹ́ ni. Ẹ bá wá bí pé tó ń gbà láti jọ yìí, àtọwọ́ ẹ̀ fún àti gbogbo ẹ̀ kí ló fi ṣe. Nígbà ó ṣe pé owó ni òun náà fi tọkàntọkàn ṣiṣẹ́ tí nítorí ẹ̀ gbowó, ẹ̀ lè rí kókó tó fowó ṣe.
وإذا استحيا العالم أخلص في الإرشاد.
Gbogbo kálukú ló ti kí àbá àti ń gbọ́ wá sí rẹ̀. Kódà gbogbo ọmọ kéwú ní pàtàkì àbá àti wọn pé àbá wa dàgbà àbá yìí lọ kéwú bẹ́ẹ̀ lé kéwú àti lé kéwú lọ. Ẹ pọ̀ lóòótọ́ lọ́mọ kéwú, àbá yìí náà sì mẹ́mẹ́, ó sì yẹ kó parí lẹ́nu mọ́, kó parí lẹ́nu mọ́. Níbo wá ní ìkìláàsì wa wà tá ń pè ní tọkàntọkàn? Bí ọba ti sí ìlójútì sọ́lọ́run lọ́dọ̀ àfáà, ẹ gbàgbé ẹ̀, ẹ ní bá déédéé lọ́dọ̀ àfáà òun kò sí ní láti bọ̀ tán ni.
وإذا استحيا الشاب غض البصر وصان الوعد.
Nígbà yòówù tẹ́ ẹ bá ti ń rí ọmọ sàmàrí tí ò lójútì, ẹ rí i pé kò ní kájú wò, gbogbo nǹkan yóò máa wò lọ́fẹ̀ẹ́ lè pé mi tí ń lọ pé lákòókò àtọ̀ rẹ kí n wo tí ń lọ lábẹ́ àìlójútì ni. Bí ẹ bá ti lójútì tọ́jú ọmọ sàmàrí, yóò sọ ojú rẹ̀, yóò máa ti rìnrìn, yóò sì máa sọ ara rẹ̀, kò ní fi ṣekúṣe.
وإذا استحيت الفتاة حفظت نفسها فكانت للمجتمع زينة وسندا.
Bí òun bá ti ń ta kókó lórí, táṣọ ya lẹ́yìn ọ̀rùn, èròjà wèrè ń pé wọ̀ díẹ̀ díẹ̀ nu. Ẹ̀ láwọn ọmọ ṣiṣẹ́ ni tí wọ́n ṣe bó ti wù wọ́n, ó sì pẹ́ni tí wọ́n wá sọ fún wọn pé wọn ò ṣe dáa. Nígbà yóò wù bá wọn ṣiṣẹ́ láti tọ́jú ara rẹ̀ kó lójútì, yóò dáàbò bo ẹ̀mí ara rẹ̀, kò sì ní fi ẹ̀bùn Ọlọ́run tó kùn ún lára, kò ní fi ṣe ọ̀fẹ́ nìyẹn sí dandan lówó.
اللهم ارزقنا حياء يمنعنا من معاشيك،
Ọlọ́run ṣàánú wa o, tàwa lọ́rẹ̀ ká ní tìjú tí ó lè mú wa máa jìnnà sáìdá láti má ṣe ọ́.
وإيمانا يثبت قلوبنا على طاعتك،
Fún wa ní ìgbà fún ọ tọkàntọkàn tí ó máa jáde máa tẹ̀lé tiwọ́ Ọlọ́run.
وأخلاقا ترضيك عنا، وخذ بأيدينا إلى كسب ما تحب وترضى.
Tún ṣàánú wa pẹ̀lú kó já níbẹ̀rù rẹ tí ó jẹ́ àrí ìpàdé ìyọ́nú rẹ nígbà ayé wa àti lọ́run láti máa jẹ́ ìyọ́nú rẹ.
اللهم أصلح شباب المسلمين وفتياتهم،
A rí ibi tọ́ka sáwọn tí ọba dáa fáwọn ọmọ sàmọ̀rí lọ́kùnrin, sàmọ̀rí lóbìnrin tí wọ́n bá dúró dáa, Ọlọ́run bá tún wọn ṣe kájẹ̀ wá àwọn tó kù tí ọ̀dà.
وزينهم بالعفة والحياء،
Ọlọ́run bá ṣàánú wọn, fọ̀ wọ́n mọ́ pẹ̀lú kí Wọn wíwà sí rẹ máa fi ṣàánú wọn, okun ara ti náà àti tòde mọ́tà máa jẹ́ wọn bẹ pẹ̀lú wọn.
والسلامة من كل مرض وسقام.
Ìyànjú ilẹ̀ yẹn ń gbà lára jẹ́ lò yìí jẹ́ lò yìí. Àmọ́ tí wọn Ọlọ́run bá fúnra rẹ tọ́jú yẹn, ó ń tọ̀ ń mórí bọ́ bá fúnra rẹ máa tọ́jú wọn.
واحفظ اللهم حاكم هذه الولاية وهديه إلى سواء الصراط.
Àwọn tó kó ìpínlẹ̀ Kwara wa yìí lọ́wọ́ pé kí wọ́n máa darí wa. Olúwa máa ṣamọ̀nà wọn. Gbogbo tí wọ́n ṣe tí wọ́n ṣe rọrùn fún àtàǹbẹ̀ lábẹ́ wọn. Darí ẹ̀mí wọn kó sì lè máa ṣe bẹ́ẹ̀.
اللهم انصر سلطاننا سلطان المسلمين، وانصر وزراءه ووكلاءه وعساكره إلى يوم الدين.
Àmín. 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 Àmín.
واكتب السلامة والعافية علينا وعلى الحجاج المقيمين في برك وبحرك من أمة سيدنا محمد أجمعين.
Àmín ni ẹbí já báwọn. Àmín. Àmín. Àmín náà. Àmín náà. Àmín náà. Olúwa, gbogbo tí ń jẹ́ ìlú Ìlọrin lápapọ̀ ní gábàsì níyàn mọ́ ní gúúsù láyè wá ìkáwọ̀ rẹ̀ láwa májàbúrú wá wọ̀lú wa, májàbúrú wá gbọ́dọ̀ wa bẹ̀rẹ̀. Gbogbo tí ń jẹ́ lọrin tí ń gbé lọrin, Ọlọ́run dá àwọn àlùbáríkà. Gbogbo tí ń jẹ́ lọrin tí ń gbé dálẹ̀, Ọlọ́run tí wọ́n mọ orí kó wálé. Ọ̀dà gbogbo tó ti lú mi ìwà sọ pé lọrin lè yóò ti máa sòwò ajé mi, Ọlọ́run tí wọ́n dá fún ẹ̀tọ́ láti tọ́lọ̀ lú mi. Fi alọ́kọ̀ balẹ̀, fi alẹ́ àbálẹ̀ ìmọ̀ lókè ń bọ̀ lẹ́mọ́jọ́ wò lù wá.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Dájúdájú Ọlọ́run bá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ kí sọ̀rọ̀ dànù. Ó pàṣẹ mẹ́ta sòfin mẹ́ta nu ayé àtọ̀sọ̀rọ̀ kó òun tó ń jọ́ lóhun lòún pàṣẹ ìmáa ṣe déédéé àti ìmáa ṣe rere àti ìmáa fáwọn tó bá súnmọ́ ní lẹ́tọ̀ọ́ tó kàn wọ́n. Òun lòun kìlọ̀ pé jìnnà síbàjẹ́ ilé tàdúgbò àti tìlú. Ǹjẹ́ wàá sì ní dùn wọn tó bá ṣe sáwọn tó bí àbílẹ̀ yín yóò dùn ẹlòmíì náà, wọn náà má ṣe fótó òun náà. Ó sì kìlọ̀ fún ibẹ̀ ẹ sá jìnnà jìnnà tẹ́fẹ́ sì ti ń jẹ́ ọ̀tẹ̀ ẹ má torí jẹ́jẹ́ ń bẹ̀. Ọ̀tẹ̀ ò gbà wọn tó ṣe rí kò ní gbà wọn tí ń ṣe lọ́wọ́, àwọn tó dá wọn lè kò ní gbà wọn náà. Wọ́n àṣẹ Ọlọ́run gẹ́gẹ́ ní tí ó gbọ́ tí ó gbà tí ó sì tẹ̀lé.
قوموا إلى صلاتكم يرحمكم الله.
Ẹnì yẹn kírun Ọlọ́run wọ́n ṣe láti mọ bàbá tó kì í fún wa, wọ́n ṣe láti mọ báwa náà.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. في قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله أكبر.
Allahu Akbar.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم.
السلام عليكم. Àwọn bàbá ẹ̀ máa wà ní kálukú ànábà Muhammad mẹ́ta. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Àmín wa mẹ́ta. Amina. Amina. Amina ya Allah. Salatul Fati. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. Al-Fatih lima ughliqa wal-khatim lima sabaqa. ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Bàbá Muhammadu Jímọ̀ tí a kí lónìí, Ọlọ́run kó gbà fún wa.